Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Lọ́jọ́ 6 oṣù keje ọdún 2026 tá a wà yìí, arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Precious Ẹniìtàn tó ń gbé ní nọ́mbà 2 Adéríbigbé Street, Haruna Bus Stop, Ìkòròdú nílùú Èkó, ó kàn sí àgọ́ ọlọ́pàá wípé àbúrò òun ọkùnrin tórúkọ rẹ̀ ń jẹ́ Owóyọmí Olúwaṣẹ́gun, ẹni ọdún 27, 27 years old, ó lè sọ èdè Yorùbá pẹ̀lú èdè òyìnbó lẹ́nu dáadáa, láti ìpínlẹ̀ Èkìtì. Ó kúrò nílé lọ́jọ́ 5 oṣù keje ọdún 2026 tá a wà yìí. Látìgbà náà ló ti di àwátì. Gbogbo akitiyan láti ṣàwárí arákùnrin Owóyọmí Olúwaṣẹ́gun títí dàsìkò yìí, pàbó ló já sí. Àwa ń fàsìkò yìí ké sí ẹni yòówù tó bá ní ìtanilólobó tó ṣe pàtàkì kí wọ́n dákun dábọ̀ kàn sí àgọ́ ọlọ́pàá tó bá wà nítòsí wọn. Lágbára Ọlọ́run, èèyàn wa ò ní sọnù o.
Fresh 105.9 FM, your feel good radio.
This is Fresh 105.9 FM, Ibadan.
Fresh 105.9 FM Ibadan.
105, 105, 105.9. Professionalism nurtured by experience.
Tonight, me also leo. Money they throw away. Party for a party. Tonight, me also leo. I'm in a Valentino. Just to make I let you know. Say tonight, I know one day alone. God, Jennifer, she no go go back home. Anybody they follow me. Wipe out my memory. See short of energy. Turn on my energy.
Yeah. Cause I don't matter now, me, I can swipe my phone. Cause like 10 of my friends don't wanna leave me alone. They try love for me from different time zones. She said me, me my love. Woman, they quick in my love. Kilo fẹ́ mú kò mọ bó ṣe ń lọ. It's a weekend, I'm a bachelor. Just don't joke with my money. Tó bá di Monday, ká máa bá ṣẹ́ lọ. Ká máa sáṣẹ́ lọ. Ọmọ gbọ́pẹ́ lọ. Me and them money when we dey outside. I fún ní máa wọ̀ bẹ́ẹ̀, I dey serve them sha. Fatima Joe, she a belly dancer, you a belly dancer.
Me also leo. Money they throw away. Party for a party. Tonight, me also leo. I'm in a Valentino. Just to make I let you know.
Suberu, Suberu, let's take it back to my hotel room. Yeah, you nice, Oleku, mount your back, no Izulezu. Suberu, Suberu, let's take it back to my hotel room. Yeah, you nice, Oleku, mount your back, no Izulezu.
Fresh 105.9 FM, your feel good radio.
Alubarika, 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 Alubarika. Everybody dey walk, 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 walk. But no be by walk, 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 oh. Plenty people walk, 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 walk. But no be by walk, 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 oh.
Ayé tó jẹ́ jùyà lọ, orí ló bá ní ṣe o. Ayé tó jẹ́ jùyà lọ, orí ló bá ní ṣe o.
Abiyamọ ọ̀run má sùn o, abiyamọ ọ̀run má sùn o. Ire wá mi wá, kọ́lá wá mi wá, àlàáfíà kó wọlé wá, òkìkí kó wọlé wá. Àtàìkú balẹ̀ ọ̀rọ̀, when there is life, hope is still on. Me, I was so hard, and me dey pray so hard. Kí lè jayé mi, na why me dey pray to go higher, higher. When God don bless man, he don bless man, be that o. Who God don bless, no man. Alubarika, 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 Alubarika. Everybody dey walk, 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 walk. But no be by walk, walk,
At it again. Èdùmàrè bless my land.
Fresh 105.9 FM, your feel good radio.
Ìbàdàn kí ni so Fresh FM nìbàdàn la wà.
I speak, you hear. When you speak, I understand. Ọ̀rọ̀ wa ti yéra, idea lójú. If I fire, you dodge, I don't care. In the beginning of crazy. If I fire, you laugh, I don't care. In the beginning of crazy.
You see, that is the trouble I have in my country. So until somebody speaks English
Mi ò mọ̀ fún wọn o.
that he speaks well, have you listened to deep Igbo people?
They no dey listen. Kolo people.
But have you listened to deep Yoruba people talk?
Ó tí o, they no appreciate our own language now.
Talk philosophy, deep meanings, deep meanings
Ìjìnlẹ̀, òwe ńláńlá.
that the meanings don't even exist in English.
Oh yes, oh yeah, take òyìnbó translate. Oyin mú sí mi.
Ahẹ́.
Ó mọ́ mi lójú.
That's what I'm saying.
Ẹ káàbọ̀ na welcome, but wetin be ẹ kú lé o.
Yes, so what are we talking? English is not expression, please.
Mba mba láíláí.
Expression is in Yoruba.
Our own language gangan.
Expression is in all languages all over Nigeria. English, English, no, no, no. English is not expression, please.
If you no gree, oh yeah, translate ẹ kú lé o.
English is not expression.
I speak, you hear. When you speak, I understand. Ọ̀rọ̀ wa ti yéra, idea lójú. If I
All right, good afternoon, everyone. Welcome to Mind Your Language. From the stable of Fresh 105.9 FM, Music House, Challenge, Ibadan. I'm your regular anchor of the program, Ambassador Adedotun Tunde Adeniyi. Today's program promises to be very interesting because the Almighty God, who is all-knowing and who is the custodian of knowledge, anchors this program. If you are used to following me on this program, you will know that this program has five segments. The first of which is Did you know? What do we do in Did You Know? We talk about certain expressions that are being controverted or whose meanings are quite different from the meanings people attach to them. The second segment is on English expressions or common mistakes or common errors in the English language. The third segment is vocabulary, where we talk about big words and their meanings in the English language. The fourth one is pronunciation, where we talk about some commonly mispronounced words in the English language.
Last but not least is translation. Translation made easy, where we talk about the translation of some Yoruba words into the English language. Ẹ̀yin èèyàn wa, ẹ káàsán níbi tí afẹ́fẹ́ ìkànnì Fresh 105.9 FM tó bá ká wa mọ́. Ètò kéèsì ìpèdè rẹ ló gorí afẹ́fẹ́ ní ìlà àti rárá wa létí ọ̀kọ̀ọ̀kan èjèèjì ègé ọ̀rọ̀ àpòlá ọ̀rọ̀ nínú èdè Gẹ̀ẹ́sì tá a fi ní máa sọ ìbò bú. Ambassador Adédọ̀tun Túndé Adéníyì, aka Mr English lórúkọ mi. Ìpele márùn-ún lẹ́tọ̀ ìpín sí. Ìpele àkọ́kọ́, ǹjẹ́ ẹ mọ̀ pé? Ìpele kejì, àwọn ìbò bú gangan. Ìpele kẹta, àwọn ògúlùtù tàbí àwọn ìbò ńláńlá àti tòmátò ní. Ìpele kẹrin, àpètọ́ èdè Gẹ̀ẹ́sì. Nígbà tí ìpele karùn-ún jẹ́ àyàn ògbìfọ̀ dìrọ̀rùn. Once again, you are welcome to Mind Your Language. Yes, did you know that sit in and stand in, the two of them are phrasal verbs? And did you know that can be used interchangeably when it comes to writing and speaking good English? Did you know that sit in and stand in can be used interchangeably? Sit in and stand in can be used interchangeably, judging from dictionaries' definitions. Example sentences. He can't be here today, so he asked me to stand in. He can't be here today, so he asked me to stand in. The synonym is fill in. F-I-L-L, fill in. That is 1. 2. Stand in or stand in for somebody means to take somebody's place. E.g., my assistant will stand in for me while I am away. So, stand in, a phrasal verb, means to take the place of someone who is away for a time. That is on the one hand. On the other hand, regarding sit in, which is also a phrasal verb, it means to take the place of someone who is not present, as in the president could not attend the meeting, so the vice president is sitting in. The vice president is sitting in, which means the vice president is sitting in for the president. Sitting also means to fulfill a responsibility for another person or to act for someone. What am I saying in essence? If somebody is not around and you want to take the place of that person tentatively, you can sit in or stand in for that person. You can sit in or stand in for that person. Sit in and stand in can be synonymized with each other. Each means the same thing. Yes, he can't be here today, so he asked me to stand in. Or he can't be here today, so he asked me to fill in. But we are talking about stand in and sit in. The two of them can be interchangeably used. The two of them can be interchangeably used. That is stand in. Stand in or stand in for somebody means to take somebody's place, as in my assistant will stand in for me while I am away. Stand in, a phrasal verb, means to take the place of someone who is away for a time. Sit in, which is also a phrasal verb, means to take the place of someone who is not present, as in the president could not attend the meeting, so the vice president is sitting in. That is, the vice president is sitting in for the president. Sitting also means to fulfill a responsibility. To fulfill a responsibility for another person. When you fulfill a responsibility for a person, you sit in. When a person fulfills a responsibility for another person, that person sits in. So we are saying that judging from or judging by what we have in the dictionaries, sit in and stand in for someone can be interchangeably used. Ẹ̀yin yẹn wá tí à ń sọ rèé, tí ẹnìkan ò bá sí nílé, tí ẹnìkan wá fẹ́ ṣojú ẹ̀ tàbí ó fẹ́ délédé, ẹni lè sit in fún, ó dẹ̀ lè stand in fún. Pẹ̀lú àwọn nǹkan tá a rí nínú atúmọ̀ òyìnbó, méjèèjì la lè lò bákan náà. Bó tiẹ̀ jẹ́ pé stand in àti sit in wọ́n tún lè ní àwọn ìtumọ̀ míì, ṣùgbọ́n in this regard, pé kí èèyàn jókòó kó délé fún ẹnìkan, kí èèyàn délé fún ẹnìkan tí ò sí ń bẹ̀, ẹni yẹn lè stand in tàbí kó sit in fẹ́ni yẹn. Bó ṣe rí nìyẹn, kò ní àní-àní, bó ṣe rí nínú dictionary nìyẹn. Check Britannica Dictionary, Cambridge Dictionary, Longman Dictionary of Contemporary English, Collins, and any other dictionary you can come across. Sit in, sit in, and stand in can be used interchangeably when it comes to replacing someone tentatively for a particular job. Ẹ̀yin wa tá à ń sọ rèé o, tẹ́nìkan ò bá sí nílé láti ṣiṣẹ́ kan tí ó wá rán ẹnìkan pé kó bóun ṣe, ẹni tó ń ṣe yẹn ó ń sit in, ó ń sit in tàbí stand in fẹ́ni yẹn ni. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kìíní tún ní àwọn ìtumọ̀ míì, ìmọ̀ tí wọ́n bá ní lágbájá délédé lágbájá, ẹni tó délédé òun ó sit in tàbí stand in ní méjèèjì nǹkan kan náà ló túmọ̀ sí. Nǹkan kan náà ní méjèèjì túmọ̀ sí. So, summarily put, sit in for someone and stand in for someone can be interchangeably used. That is that on that.
Jesus the Rock Group of Schools.
Ilé ẹ̀kọ́ tọ́lọ́run gbà fún ni. Àwọn ọmọ wa ń ṣoríire, àwọn olùkọ́ dáńgájíá, àyíká tó rẹwà tó dùn wò, ẹ mọ́mọ́ yín wá.
Ilé ẹ̀kọ́ Jesus the Rock College ní ilé ẹ̀kọ́ tó yáàyè gbà táwọn ọmọ wa ti ń lálùyọ nínú ẹ̀kọ́ wọn. Ọdọọdún làwọn ọmọ wa ń yege ìdánwò WAEC àti NECO. Bẹ́ẹ̀ làwọn ọmọ wa tó wà ní primary náà ń dábí ẹdun rọ̀ bí òwe. Ìbẹ̀rù Ọlọ́run sì ní ọ̀pákùtẹ̀lẹ̀ wa. Ẹ̀yin náà mú ọmọ yín wá kí wọ́n yege kọ́kàn yín ó balẹ̀. Jesus the Rock Group of Schools is a school to be for your children. The school offers qualitative education in a good environment. Our boarding facilities are superb. Our teachers are qualified and dedicated. Our students always excel in both WAEC and NECO examinations. We are located at Jegede Olunloyo, Ibadan. Telephone 080-5560-9795 or 070-3250-2930. Bring your child today. You will never regret you did.
Welcome back. Thank you very sincerely for staying tuned. We are on the second segment of the show, which is on English expressions. On English expressions, or better still, common errors in the English language. You will soon be smiling all the way to the bank. You will soon be smiling all the way to the bank. If somebody prays for someone or somebody prayed For someone that will very soon you will be smiling all the way to the bank. Is it English or un-English? Is it correct or incorrect? Let's talk about it. The studio number is 080 3232 1059. 080 3232 1059. 080 3232 1059. Very soon you will be smiling all the way to the bank. Want to know whether smiling all the way to the bank is actually English or not? Yes. Hello?
Hello.
Hello, good afternoon.
Good afternoon.
Good afternoon. Your name and location. Your name and location.
Hello.
Hello, good afternoon.
My name is Pelumi. I'm calling from Oluyole.
Oh, nice to have you on this show, your contribution. Your contribution.
About what?
You will be smiling all your way to the bank. Is it correct?
It's correct.
It's correct. Thank you very much. Thank you. You still know whether you got it right or not.
All right.
Yes. Let me listen to another caller. Very soon you will be smiling all the way to the bank. Is it English? Smiling all the way to the bank. Is it English or un-English? Hello? You'll be smiling all the way. You have to move away from your radio set, or you turn down the volume on your radio set. Turn down the volume on your radio, or you move away from your radio device. Very soon you'll be smiling all the way to the bank. Is it English or un-English? Very soon you will be smiling all the way to the bank. Is it English or un-English? That is what we are talking about. And the studio number is 080 3232 1059. 080 3232 1059. You will be smiling all the way to the bank. You will be smiling all the way to the bank. Is it English or un-English? The rule is that you have to turn down the volume on your radio set if you want to be a part of this program. Hello?
Hello.
Hello, good afternoon, sir.
Good afternoon, sir.
Yes, your name and location.
My name is Adelakinpo Atolorunda.
Oh, nice to have you on this radio. Your contribution, sir. Your contribution, sir.
Sir.
Hello?
Hello, I'm listening.
You will be smiling all the way to the bank. Is it correct?
It is on English.
It is on English. It is on English.
Yes.
What is the English version of it? What is the English version of it? Okay. If you say it is on English, meaning it is not correct, you have to tell me the English version of that expression. Hello?
Hello, good afternoon, sir.
Good afternoon, sir. Your name and location.
Yes, my name is Tosin from Ogun State.
Oh, nice to have you on this radio. Your contribution
Yeah, I think it's correct.
is correct.
It's not to the bank. Yes, I think it's correct.
Okay, you'll be smiling all the way. If somebody has prayed for you that very soon you'll be smiling all the way to the bank. Is it English?
Yes. Yes, I think so.
Thank you very much. Thank you very much. Let me listen to the last caller. Last but not least in this regard. Let me listen to the last caller. Last but not least in this regard. Very soon, very soon, we'll be smiling all the way to the bank. Is it English or un-English? Hello?
Hello, this is Mrs. Alade from Adogba.
Oh, nice to have you on this radio, ma. Your contribution.
Okay, English is correct. It's ironically a figure of speech.
Is it correct?
It's correct.
Oh, thank you very much. Thank you very kindly. Thank you very kindly.
Okay.
Yes.
Okay.
When it comes to talking about this, the correct expression is very soon you will be laughing all the way to the bank. You don't smile all the way to the bank, you laugh all the way to the bank.
You'll be laughing, laughing all the way to the bank. Proof. Laugh all the way to the bank means to make a lot of money, especially by doing something that other people thought was foolish or amusing. So you laugh the way to the bank. You laugh all the way to the bank. You laugh all the way to the bank, not smile all the way to the bank. Yes, I want to say something. It may not warrant a question, but let me quickly do this. When we are talking about time, like twice a week, thrice a week, four times a week, we have once in a while. Let me expatiate more on this. Once a week, twice a week, thrice a week, four times a week. Not once in a week, twice in a week, thrice in a week, four times in a week. There should be no preposition. But when it comes to say it is occasional, that it happens occasionally, we now say once in a while. Once in a while. Once in a while. Not once a while. But you have two times a week, three times a week, once a week, twice a week, thrice a week. But once in a while. It is once in a while that has the preposition in, in. That is that on that. And I want to talk about this again. On time and in time. I have said it many times on my radio. But this afternoon, somebody said, well, you have to be there on time. Then I asked the person the difference between on time and in time. If a particular meeting is scheduled for 4 p.m., a person who comes to that meeting a minute, 2 minutes before that 4 o'clock, that person has arrived in time. Anybody who arrives at that 4 p.m. on the DOT, that person is said to have arrived on time. So in time means before the appointed time. In time means before the appointed time. On time means at the exact time of that appointed time. That is that on that. Welcome to the third segment of the show, which is vocabulary. The first one is feign. F A I F E I G N. F E F E I G N. F E I G N. It is a verb. It's pronounced feign. It means to pretend that you have a particular feeling or that you are ill, tired, and so on. In Yoruba, we call it díbọ́n.
Díbọ́n. Yes, feign. Feign. Díbọ́n. Then we have waif. Waif. At times, you can spell it Wafe. It means a small, thin person. A small, thin person, usually a child, who looks as if they do not have enough to eat. You cannot say the waifs and strays of our society. The waifs and strays, Strays, Waifs. The waifs and strays of our society, many people with no home. The waifs and strays of our society. The strays is Strays. The waifs and strays of our society means people with no home. Then we have sureness. Sureness. Sureness is a noun, and it is the quality of being confident and steady, not hesitating or doubting, as in, she has the sureness that she has done the right thing. That is that on that regarding vocabulary. Welcome to the fourth segment of the show, which is pronunciation. The first one is Matriach. Matriach. It is pronounced matriarch, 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 matriarch. A woman who is the head of a family or social group. We call it matriarch, not matriarch. It is matriarch, matriarch. Then we have Stalwart. That one is stalwart, stalwart. A loyal supporter who does a lot of work for an organization. That is stalwart. Then we have Concoction. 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 A strange or unusual mixture of things, especially drinks or medicines. Then we have this one, cleanliness. Cleanliness. Cleanliness is spelled Cleanliness. It is pronounced cleanliness. Cleanliness. The state of being clean or the habit of keeping things clean. The last one is Concussion. That one is concussion. Concussion. Different from concoction. This one is concussion. A temporary loss of consciousness caused by a hard hit on the head. I will be right back after this commercial break. Stay tuned.
Water is life, but contaminated water can be deadly. Cholera is real and it's spreading fast. But there is good news. Cholera is preventable, and here's how. Wash your hands with soap and clean water frequently, especially before eating. Drink water from safe sources like boiled or treated water. Wash your fruits, vegetables with clean running water. Peel fruits before consuming. Cook very well and cover properly when not consumed immediately. Properly dispose of waste and human waste and keep your environment clean. If you have diarrhea or vomiting, seek medical attention immediately. Remember, cholera is preventable. Let's work together to keep our water, our hands, and our community clean and safe. Stay safe. Stay healthy. Stop cholera. This is a message from Fresh FM Nigeria.
When a ravaging flood Swept through Ibadan in the early 80s after about 10 hours of heavy downpour, recorded as 4 times heavier than it was during the 1978 flood. The city was left in ruins. More than 100 bodies were retrieved from the debris of collapsed houses and vehicles were washed away by the deluge. Tragedy struck again. On the 26th of August 2011, there were cases where entire families were wiped out by flood, with some losing as many as 7 children. Property worth millions of naira was also lost. Early this year, federal agencies warned of the possibility of a massive flooding due to rising sea levels. Let's desist from blocking waterways with refuse and let's dispose all refuse properly to avoid a likely flood disaster in Oyo State. God bless Oyo State. God bless Nigeria. A message from Fresh 105.9 FM.
Welcome to the last segment of the show, which is Translation Made Easy. Ẹ káàbọ̀ sí abala tó gbẹ̀yìn ètò yìí tá a pè ní Aáyan Ògbufọ̀ Ó di Ìrọ̀rùn. Ní tá a fẹ́ tú lọ́sàn-án yìí, ẹ̀bùn ń bẹ fún ẹni tó bá gbà á. Bẹ́ẹ̀ ni, wọ́n ní àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò fọmọ eriwo. Ìkànnì yẹn. Ìkejì, bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi, orí ara rẹ̀ ní fi rù. Ẹja kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi àrígiṣẹ́gi yẹn. Bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi, orí ara rẹ̀ ní fi rù. Kí lè bó ẹ̀? Àbí ká kọ́kọ́ bẹ̀ lórí àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò fọmọ eriwo. 08032321059 òun la máa pè sí. Bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ní fi rù. Mẹ́ta la fẹ́ tú. Then tọkọ-tìyàwó tí wọ́n bá jọ wọ aṣọ kan náà, kí lè bó ẹ̀? Ẹ̀já kọ́kọ́ bẹ̀rẹ̀ mi tó simple. Tọkọ-tìyàwó tó wọ aṣọ kan náà, kí lè bó ẹ̀? Ó àwọn tọkọ-tìyàwó tó wọ aṣọ kan náà ni o. Kí lè bo tọkọ-tìyàwó tó wọ arú aṣọ kan náà? Ká tó wá lọ bí àrígiṣẹ́gi àti àìláṣọ lọ́rùn pàká. Tọkọ-tìyàwó tó wọ aṣọ kan náà, kí lè bo wọn? Uniformity nǹkan ni. Tọkọ-tìyàwó tó wọ aṣọ kan náà, kí lè bo ẹ̀? Àbí só lé ní? Tọkọ-tìyàwó tó wọ aṣọ kan náà, kí lè bo ẹ̀? Tọkọ-tìyàwó tó wọ aṣọ kan náà. Hello?
Ẹ lè má fi yẹ. Hello.
Ẹ káàsán mà.
Ẹ káàsán sá o.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kú ètò.
Yes ma.
Bọ́lá lorúkọ mi láti ọ̀rẹ́ méjì.
Ó ẹ ṣeun. Tí ẹ máa ń wọṣọ kan náà pẹ̀lú ọkọ yín?
Couple dress.
Ẹ̀ kí wá lè bo tọkọ-tìyàwó tó wọṣọ kan náà?
Couple dress náà ni.
Couple dress. Ok.
Couple.
Couple àbí purple, èwo lẹ̀ ń sọ?
Mo ní couple, couple.
Couple dress.
Couple. Ẹ
Ńlá sọ aṣọ kan náà dà ń bẹ̀ báwọn. Ọ̀dà èrò nǹkọ́ òǹkọ́.
kí lẹ rí?
Kì í ṣe couple dress.
Okay.
Ẹ jẹ́ lómi ò tó ẹ má lọ, ẹ gbọ́ tẹ́lómi tó máa sọ. Kí lè bó tọkọ-tìyàwó tó wọṣọ kan náà, èbó ẹ̀? Tọkọ-tìyàwó tó wọṣọ kan náà, kí lè bó ẹ̀? Tọkọ-tìyàwó tó wọṣọ kan náà, ẹ̀yin ẹ jẹ́ kẹ́lómi ò pè wọlé. Hello? Tọkọ-tìyàwó tó wọṣọ kan náà, kí lè bó ẹ̀? Ní bá ti gbà pé yín nísìn, á lọ bòmí. Hello?
Hello.
Hello sir, ẹ káàsán.
A couple in uniform.
A couple in uniform.
Bẹ́ẹ̀ni.
A couple in uniform. Uniform school àbí uniform bo? Hello? Hello?
Hello.
Hello, ẹ káàsán.
Twining.
Ẹ káàsán sir.
Twining.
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 Planning àbí twining?
Olùdarí Ọláìtàn.
Kí lẹ pè sá mi gbọ́?
T W I T W I as in twin, twining.
Ẹ Ó yé mi, ó yé mi. Ẹ kò sì fẹ́ẹ̀ lọ tó, kò fẹ́ẹ̀ lọ tó.
Couple outfit. What of couple outfit?
Rárá, rárá sà, twining ó lọ díẹ̀, ó lọ díẹ̀ bẹ̀ kò lọ tán.
Okay.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ jẹ́ ẹ jágbọ́ tẹ́lẹ̀ mi ò sọ. Tọkọ-tìyàwó tó wọṣọ kan náà, dash couple lórúkọ wọn, dash couple. Hello?
Hello, sir.
Hello, ẹ káàsán.
Èmi fẹ́ sọ̀rọ̀ nípa ti bí bá ṣẹ́gi orí ara rẹ̀ ló máa fi rò ó.
Bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ní fi rù.
Mo fẹ́ translate in English. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo fẹ́ translate it in English.
Ọyẹ ẹ sọ, ẹ sọ. Ọyẹ tra ẹ tra.
When a small grass cutter gets bearded, it carries when a
Small grass cutter. Ọmọ ọ̀yà ní small, ọmọ ọ̀yà ní small grass cutter.
Okay, okay,
Grass cutter lọ̀yà, ọ̀yà tẹ́ẹ̀kẹ́ ẹ̀ máa ń tóbi báyìí, grass cutter, small grass cutter lẹ́nu tẹ́ ń sọ ọmọ ọ̀yà nu.
okay,
Àní àrígiṣẹ́gi, bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi, orí ẹ̀ ní fi rù ú. Ọ̀dà tọkọ-tìyàwó tí wọ́n wọṣọ kan náà, àmọ́ yí mara wọn ni.
okay.
Tọkọ-tìyàwó tó wọṣọ kan náà, èèbó rẹ̀ ní coordinated couple, coordinated couple. Hello? Hello? Hello, ta ló wà ń bẹ̀? Ok, tọkọ-tìyàwó tó wọṣọ kan náà, coordinated couple ni wọ́n o. Coordinated couple, coordinated couple, coordinated, coordinated couple. Tọkọ-tìyàwó tó wọṣọ kan náà nù. Bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi, orí ara rẹ̀ ní fi rù, kí ni èèbó ẹ̀? Hello?
Hello.
Hello?
Hello.
Hello?
Folúkẹ́ Ọlọ́runfẹ́mi ló ń sọ̀rọ̀ láti Sókà.
Yes ma, mo gbọ́ yín, ẹ káàbọ̀ sórí ètò.
Èmi fẹ́ gbìyànjú bí àrígí bá ṣẹ́gi yẹn.
Ọyẹ ẹgbì ẹgbì ẹgbì.
A lè translate ẹ̀ pé one who gathers wood carry it on his head.
Ṣé wọ́n ò gara wood ní àrígiṣẹ́gi?
Ẹ ṣe bí àrígi ó wà ń bẹ̀ náà igi. One who gathers wood.
Àrígiṣẹ́gi. Ẹ mọ̀ pé kòkòrò kan ní jẹ́ àrígiṣẹ́gi ni.
Okay, a worm, ṣé a lè pè ní worm gbà yẹn?
Ẹ lè pè ní worm wá tún ní orúkọ kan. Worm bá orúkọ kínní ń lọ, ọba mu díẹ̀, ọba lọ.
Ah. Ẹ lè sọ pé the worm that gathers wood carries it on its head.
Mo tiẹ̀ láì mo tiẹ̀ salute courage yẹn, ẹ jẹ́ n sáré sọ yẹn. Èébú ẹ̀ ṣe rí àrígiṣẹ́gi yẹn, kòkòrò ni. Orúkọ ẹ̀ ní bagworm moth, bagworm moth. Ẹ máa gbọ́: bag bag, worm worm, moth moth. So wá jẹ́ bagworm moth. Ẹ̀yin ẹ lọ gádà, ẹ lọ Google àrígiṣẹ́gi, ó máa gbé wá àti píṣọ̀ rẹ̀ fún yín. So bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi, orí ara rẹ̀ ní fi rù. If a bagworm moth chops or collects firewood, it carries it on its own head. Tí àwọn kéèyàn ó lọ ṣẹ́gi, òní kéèyàn ó chop firewood, lọ ṣẹ́gi wá, go and chop firewood tàbí go and collect firewood, òní kéèyàn lọ ṣẹ́gi. Àrígiṣẹ́gi ní bagworm moth, kòkòrò ni. So ìkẹta, àìlásọlárùn pàká ó tó àpérò fọmọ eriwo. Hello?
Hello, sir.
Hello, ẹ káàsán.
Yes, sir.
Orúkọ yín àti bí ẹ ti ń pè?
Ìwọ ni mo ti ń pè ẹ́.
Orúkọ yín?
Ọláìdé Oyèdèjì.
Orúkọ yín?
Ọláìdé Oyèdèjì.
Ok, àìlásọlárùn pàká ó tó àpérò fọmọ eriwo.
Ẹ the first one yẹn lèmi fẹ́ try.
Èwo ń bẹ̀?
Ẹ tí àrígiṣẹ́gi bá ṣẹ́gi ní gbó orí ara rẹ̀.
Àti àti sọ ọ̀bẹ tẹ́ lè sọ tí náà ká gbọ́.
Okay. If an insect collects her wood together, it will carry it by itself.
Insect ẹ wá wíhun, ó kọ insect wa ní bagworm moth, bagworm moth.
All right.
Ó ní. Ọ̀ya, àìlásọ lọ́rùn pàkà tó àpérò fọmọ eriwo, kí lè bó ẹ̀? Ẹ tó bá gbà á, 5,000 airtime ló máa gbà, either MTN or Glo, 5,000 airtime. Àìlásọ lọ́rùn pàká ó tó àpérò fọmọ eriwo, ẹ má lè sọ lédè òyìnbó, ₦5,000 airtime ló máa gbà. 0803232500803232105 9. Bóyá nìkan ti gbà, ọjọ́ ti lọ. Hello.
Hello, sir.
Hello, ẹ káàsán.
Yes, sir.
Ó kọ yín àti ibi tí ẹ ti ń pè.
Ọláìdé ló sọ̀rọ̀ láti Ìwó.
Ok, àìlásọ lọ́rùn pàká ó tó àpérò fọmọ eriwo. Ó yá.
Èmi ọmọ eriwo yẹn, mo pè wọ́n ní prince.
Ok, lọmọ eriwo. Àìlásọ lọ́rùn pàká ńkọ́?
Mi ìmọ̀ tí mo pàkà.
Ọ̀dà, ẹ mọ̀ tí wọ́n pàká, ọ̀dà, eégún ní jẹ́ pàká.
Okay. A naked masquerade is called for.
Ah, ẹ tiẹ̀ try, ẹ try, ẹ try, ẹ try, ṣùgbọ́n kí pé ẹ naked ni pé ó wà ní hòhò, kò lásọ lọ́rùn ni kò mí pò wà ní hòhò, ó lè wọ pátá, ó lè wọ ṣòkòtò. So a sọ yẹn díjọ́ mẹ́jọ torí ọjọ́ ti lọ, wọ́n ti ṣẹ́wọ́ sí mi pé ọjọ́ ti lọ. Ah, ọ̀gá o. Well, this will be the convenient time to call it quits or the program Mind Your Language. She want to call me for any question regarding education or English, or you want to bring your goods and services for adverts. Maybe you want to edit your manuscript or you want to learn English online. Why don't you dial my phone number 090 3333 5356. I give kudos to my hardworking, energetic, trustworthy, redoubtable, diligent studio engineer, Engineer Omomine Eda, DJ Divine. Thank you very much, sir, for a job well done. By the special grace of God, next Tuesday or Tuesday next will be another time where you have me here on the program, Mind Your Language. Till then, keep on speaking and writing good English. You are blessed.